Gbajúgbajà olórin fújì ní Alhaji Shefiu Alao tí ó fi ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tó fi ṣe ibùgbé, ẹni tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Bàbá Oko tàbí Agbára Orin. Wọ́n máa ti tú àṣírí bí èdè àìyedè àti àárín àwọn olórin fújì bí ò ṣe gùn. Bẹ́ẹ̀ ló tú àṣírí tó máa ń fa ìjà wọn, tó sì tún tú àṣírí ńlá nípa gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulqudus Abbas Akande, ẹni tí ó gba ìmọ̀ sí Òbésèré tàbí Ọmọ Rápálá tàbí PK the First tàbí Ológbòjò, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Ṣẹ̀fíù Àlàó sọ nípa Òbésèré yìí, ó jẹ́ kí ó yé àwọn èèyàn wípé ó dàbí pé nǹkan ò lọ dáadáa láàrin Òbésèré àti àwọn gbajúmọ̀ olórin fújì kan, àti wípé ó dàbí wípé ojú ayé àti ẹ̀rín ayé ní Òbésèré àti àwọn olórin fújì kan ni wọ́n ń bá ara wọn rìn. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé níṣe làwọn onífújì láti jẹ́ kó di mọ̀ pé kò síjà kankan láàrin àwọn mọ́ o, gbogbo àwọn ti ṣe ara wọn lọ́kàn, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí tí Alhaji Ṣẹ̀fíù Àlàó tútù lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmomo TV ní ọ̀sẹ̀ tó kọjá yìí ló fi hàn wípé bínú láṣọ ẹ̀jẹ̀ ò tán lè kanná o, àti wípé ọ̀rọ̀ náà kò tí ì bùṣe láàrin àwọn olórin fújì, èèyàn pé ìṣọ̀kan kò tí ì wáyé láàrin wọn pẹ̀lú ọ̀rọ̀ tí Alhaji Ṣẹ̀fíù Àlàó sọ. Nínú ọ̀rọ̀ tí Alhaji Ṣẹ̀fíù Àlàó sọ ló jẹ́ kó di mọ̀ pé àwọn dá ẹgbẹ́ àwọn olórin fújì tó lórúkọ sílẹ̀, èyí táwọn pè ní Fuji Icons, èyí tí wọ́n pa àpapọ̀ ẹ̀ di Fucons. Oní níbẹ̀ lòun Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá tí ó gba ìmọ̀ sí Pasuma, Alhaji Saheed Akorede Okunola tí ó gba ìmọ̀ sí Saheed Òṣùpá, Alhaji Sulaiman Alao Adékúnlé tí ó gba ìmọ̀ sí Malaika, Alhaji Sulaiman Adio tí ó gba ìmọ̀ sí Atawẹ́wẹ́, Rẹ̀mí Àlùkò tí ó gba ìmọ̀ sí Igwe àti Taye Currency tí ó gba ìmọ̀ sí Àpèsìn tàbí Bàbá Ọ̀nàrẹ́bù. Ó ní làwọn wà nínú ẹgbẹ́ yìí táwọn jẹ́ méje, tó sì ní nínú ẹgbẹ́ yìí làwọn tí ń dá owó lóṣooṣù táwọn fẹ́ ran àwọn àgbẹ̀ olórin fújì tó ti kọrin síwájú àwọn lọ́wọ́. Nígbà tí ẹni tó ń ṣe ìbéèrè tó ń fọ̀rọ̀ wá Ṣẹ̀fíù Àlàó lẹ́nu wá béèrè pé kí ló dé, ẹ̀ka gbogbo ẹ̀yin jẹ́ lórúkọ bíi méje, níbo ni Alhaji Ṣẹ̀fíù Àlàó wà tí ò sí láàrin yìí? Àsìkò yìí ní Ṣẹ̀fíù Àlàó ajẹ́kọ̀dì mọ̀ pé àwọn kúkú pè sí i. Ó ní níṣe ni kò dá wọn lóhùn o, tó kọ tí ikú sáwọn, ṣùgbọ́n ó ní síbẹ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp forum group táwọn dá sílẹ̀, Òbésèré náà sì wà ń bẹ̀, tó sì ní òun lòun ní kí wọ́n tiẹ̀ yọ́ dànù pé báwo làwọn yóò ṣe máa sọ̀rọ̀ ńbẹ̀ tí ó máa rí gbogbo ẹ̀ tí ò wà ní dá sí i. Ọ̀rọ̀ tí Ṣẹ̀fíù Àlàó sọ nípa Òbésèré yìí, òun ni ó máa di ariwo táwọn èèyàn fi mọ̀ pé ó dàbí pé nǹkan kan ń ṣẹlẹ̀.